Ìgbà àkọ́kọ́ tí wọ́n yan adìẹ jẹ, ìyẹn chicken, nínú gbalasa òfurufú, space, ni mo fi ń hàn yín yìí. Lọ́dún tó kọjá, ìyẹn ọdún 2025, 2025, ni eléyìí ṣẹlẹ̀. Àwọn arìngbálasa, astronaut, láti orílẹ̀-èdè China ni wọ́n ṣe àṣeyọrí yìí nínú ibùdó gbalasa òfurufú Tiangong tí a gé kúrú sí Bùgbátì, èyí táwọn olóyìnbó máa ń pè ní Tiangong Space Station. Ṣùgbọ́n ṣá o, kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí wọ́n ṣe oúnjẹ nínú gbalasa òfurufú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn lẹ béèrè pé báwo ni wọ́n ṣe máa ń jẹun nínú gbalasa òfurufú, ìyẹn space. Mo wá ní pé kí n sáré dáhùn ẹ̀. Ọdún 2019, 2019, ni ọmọ ẹ̀dá ènìyàn kọ́kọ́ ní àǹfààní láti ṣe oúnjẹ nínú gbalasa òfurufú. Àwọn arìngbálasa, ìyẹn àwọn astronaut tó wà nínú ibùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè tá à ń pè ní Bugbao ni wọ́n kọ́kọ́ ṣe èyí. Ẹ má gbàgbé, Bugbao làwọn olóyìnbó máa ń pè ní the International Space Station, the ISS. Kúkì lóúnjẹ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe nínú gbalasa òfurufú. Ẹgbẹ́, ẹ dákun, kí làbá máa pe kúkì ní Yorùbá? Ẹ bá ń fi sábàlá àríwísí. Màá ṣe àkójọ àwọn àbátẹ̀yìn bá mú wá nígbà tó bá padà yá tí a wá jọ gbé gbogbo ẹ̀yẹ̀wò papọ̀. Nígbà tá a wá sọ wípé oúnjẹ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe nínú gbalasa òfurufú ó wáyé ní ọdún 2019, 2019, tó sì wá jẹ́ pé adìẹ àkọ́kọ́, ìyẹn chicken, tí wọ́n yan nínú gbalasa òfurufú náà ó wáyé ní ọdún tó lọ, ìyẹn ọdún 2025, 2025. Ẹ wá gbọ́, báwo làwọn arìngbálasa, ìyẹn àwọn astronaut, báwo ni wọ́n ṣe máa ń jẹun tẹ́lẹ̀ kó tó di àwọn àkókò yìí? Látòrí ilẹ̀ ni wọ́n ti máa ń gbé oúnjẹ táwọn arìngbálasa máa ń jẹ lọ sínú gbalasa òfurufú. Ìtumọ̀ èyí ni pé wọ́n á kọ́kọ́ ṣe àwọn oúnjẹ yẹn, wọ́n á sè wọ́n lórí ilẹ̀ kó tó di pé wọ́n á fi wọ́n ránṣẹ́ sáwọn arìngbálasa nínú gbalasa òfurufú. Ọ̀nà méjì gbòógì ni wọ́n fi máa ń ṣe ìṣelọ́jọ̀ oúnjẹ tí wọ́n máa ń fi ṣọwọ́ sáwọn arìngbálasa. Ìṣelọ́jọ̀ ni preservation lédè òyìnbó. Ìgbésẹ̀ àkọ́kọ́ ni wọ́n máa ń pè ní ìforúsọ̀jọ̀ táwọn olóyìnbó mọ̀ sí thermal stabilization. Bí wọ́n ṣe máa ń ṣe èyí ni pé nígbà tí wọ́n bá ti ṣe oúnjẹ tán, wọ́n á wá fi ooru burúkú mú oúnjẹ ọ̀hún débi pé gbogbo àwọn kòkòrò àìfojúrí tó lè ṣe èèyàn níjàmbá tó ṣeéṣe kó wà ńbẹ̀ tàbí tó ṣeéṣe kí wọ́n tètè bà oúnjẹ jẹ́ ni wọ́n ti padànù. Lẹ́yìn tí wọ́n bá ti dóoru mọ́ àwọn oúnjẹ yìí tán, tí oúnjẹ náà tún ti wá tutù díẹ̀ padà, ni wọ́n á kó sínú ọ̀rá, wọ́n á wá fi ṣọwọ́ sáwọn arìngbálasa. Ìgbésẹ̀ kejì tí wọ́n máa ń lò mú mi rántí bí màmí ṣe máa ń bá mi ṣe ògì tí mo máa ń gbé lọ sí fásitì Ifẹ̀ nígbà náà. Ohun tí wọ́n máa ń ṣe ni wípé wọ́n á gbẹ omi ara ògì pátápátá yányán tó fi jẹ́ wípé kò ní tètè bàjẹ́. Irúfẹ́ ìgbésẹ̀ yìí gan ni wọ́n máa ń lò láti fi ṣe oúnjẹ àwọn arìngbálasa lọ́jọ̀. Wọ́n á fa omi tó wà lára oúnjẹ kúrò pátápátá débi wípé oúnjẹ náà kò ní tètè bàjẹ́. Ìgbésẹ̀ yìí là ń pè ní ìfafẹ́fẹ́gbẹ, èyí táwọn olóyìnbó máa ń pè ní air drying. Nígbà táwọn arìngbálasa bá fẹ́ jẹun, ó ti ní àwọn ẹ̀rọ kan tí wọ́n máa ń lò tí wọ́n máa ń fi àwọn oúnjẹ náà sí láti bá fi lè láǹfààní láti lè jẹ wọ́n. Irúfẹ́ ẹ̀rọ kan tí wọ́n máa ń lò ní ẹ̀rọ tí yóò bá wọn fi omi sínú oúnjẹ náà padà. Ìdí èyí ni pé àwọn oúnjẹ tí wọ́n bá ti fa omi tó wà lára rẹ̀ kúrò, wọ́n nílò láti fomi sí wọn lára padà kó tó di pé wọ́n lè jẹ wọ́n. Bí ìbéèrè méjì ló kù tí mo fẹ́ gbé yẹ̀wò kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ nípa ìsọ̀kalẹ̀ orí òṣùpá, ìyẹn moon landing. Àkọ́kọ́ ìbéèrè náà ni pé kí ló máa ń ṣẹlẹ̀ sí ara àwọn arìngbálasa nínú gbalasa òfurufú? Ìbéèrè kejì tí mo rí táwọn èèyàn béèrè nínú fọ́nrán tí mo ṣe ṣáájú òun ni pé kí gan là ń wá káàkiri ní gbalasa òfurufú? Ó ti ṣe jẹ́ tí àwọn orílẹ̀-èdè tí wọ́n fi ń fi àwọn ọmọ orílẹ̀-èdè wọn tí wọ́n fi wọ́n ránṣẹ́ sínú gbalasa òfurufú, kí gan là ń wá káàkiri? Màá máa ṣàlàyé èèyàn náà nígbà tó bá padà yá. Àwọn ìbéèrè méjèèjì yìí ni mo fẹ́ gbé yẹ̀wò. Ó wá ṣeéṣe kó jẹ́ pé ìbéèrè míì wà tẹ́ fẹ́ kí n gbé yẹ̀wò kó tó di pé á tẹ̀síwájú. Ẹ dákun, ẹ fi sábàlá àríwísí. Kódà tẹ́ bá ti béèrè ẹ̀ tẹ́lẹ̀, ó ṣeéṣe kó jẹ́ pé mi ì rí ìbéèrè yín yẹn. Ẹ bá ń tún ìbéèrè yẹn kọ sí abala àríwísí. Ẹ ṣeun púpọ̀.